Dèèwọ̀ fẹ́nikẹ́ni láti ta iyán tàbí láti ta ẹ̀pà nílùú yìí. Àwọn tó hùwà tó tako èèwọ̀ yìí lásìkò náà, gbogbo ìdílé wọn ló parun. Bí ìlú Sogídí ni, tẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹja nínú odò Sogídí. Bẹ́ẹ̀ náà ni nílùú Òwu Kútà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gúnyán tà tàbí kó ta ẹ̀pà.
Yorùbá Gidi TV.
Ṣé ẹ mọ̀ pé bá a ti ń ṣe níbìkan, èèwọ̀ ibòmíì ni? Ìdálùú dẹ̀ nìṣèlú. Bá a bá dèlùú tuntun, ká tó sọ pé a fẹ́ máa ṣiṣẹ́ kan àbí a fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn òwò kan, ṣé bó yẹ ká ṣe àyẹ̀wò fínífíní, ká béèrè béèrè káàkiri pé ẹ jọ̀ọ́, kí làwọn èèwọ̀ tó wà nílùú yìí o? A lè torí pé ó ti wá di ayé ọ̀làjú là ń gbé ká wá máa fojú egbò tẹ́lẹ̀. Ìdálùú ní ìṣèlú, gẹ́gẹ́ bí àwọn Yorùbá ti ń sọ. Bá a ti ń ṣe ńlé wa, èèwọ̀ bòmíì ni. Ǹjẹ́ ẹ mọ̀ pé nílùú Òwu Kútà, èèwọ̀ ni fún ẹnikẹ́ni láti gún iyán tà tàbí láti ta ẹ̀pà? Ẹ̀yin náà ṣe hà. Òwu Kútà wà ní ìjọba ìbílẹ̀ Ayédire nípínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ gan-an ni ìlú Òwu Kútà wà, kò fi bẹ́ẹ̀ jìnnà sílùú Ìwó. Látàrí ìwádìí tá a ṣe lórí ẹ̀rọ ayélujára tó sì wà ní àkọọ́lẹ̀ bákan náà, ó dèèwọ̀ fẹ́nikẹ́ni láti ta iyán tàbí láti ta ẹ̀pà nílùú yìí. Ẹnìkan lára àwọn àgbà tó wà ní ìlú Kútà tó bá àwọn akọ̀ròyìn BBC sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ pé orúkọ òun ni Ọmọọba Ṣẹ́gun Adéìgbé. Àwọn tó hùwà tó tako èèwọ̀ yìí lásìkò náà, gbogbo ìdílé wọn ló parun. Bí ìlú Sogídí ni, tẹnikẹ́ni ò gbọ́dọ̀ pa ẹja nínú odò Sogídí. Bẹ́ẹ̀ náà ni nílùú Òwu Kútà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gúnyán tà tàbí kó ta ẹ̀pà. Ní ìgbà tí àwọn ẹ̀sìn ìgbàlódé bẹ̀rẹ̀, àwọn kan ń gbé ìgbésẹ̀ láti kọlu èèwọ̀ yìí pé ní kíní, tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ọlọ́run ló fún wa ní iṣu, òun ló fún wa lówó tá a fi rodó, a máa gúnyán ìta ni, torí wọ́n gbàgbọ́ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sáwọn. Àmọ́ o, kí gan ló pilẹ̀ èèwọ̀ yìí? Torí pé iyán àtẹ̀pà wọ́n wà lára àwọn oúnjẹ tó gbajúmọ̀ nílẹ̀ Yorùbá, ó sì jẹ́ pé ó wà lára àwọn nǹkan tí àwọn kan fi ń ṣe ọrọ̀ ajé wọn láwọn ibì kọ̀ọ̀kan. Ọmọọba Ṣẹ́gun Adéìgbé ṣàlàyé pé ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ látìgbà àtijọ́. Wọ́n ní pé bọ́mọdé ò bá bá tàn, á kú bàrọ́bá. Bọ́mọdé bá sì kọyán alẹ́ tán, àwọn àgbà wọn á fìtàn balẹ̀. Ìtàn yìí ti wáyé láti ìgbà tí Ajíbọ́sìn tó jẹ́ ọmọ Odùduwà nílé Ifẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún gbadé. Ọmọ Odùduwà ni Ajíbọ́sìn jẹ́, ó sì jẹ́ ọmọ tí bàbá rẹ̀ fẹ́ràn láti máa gbé mọ́ra. Lọ́jọ́ kan tí bàbá rẹ̀ gbé mọ́ra ló bẹ̀rẹ̀ sí ní fi adé ààrẹ tí bàbá rẹ̀ dé sórí ṣeré. Láti ibẹ̀ ló ti di pé tí wọn kò bá fún ní adé náà, ẹkún lá máa sun. Ọmọọba Adéìgbé fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìtàn sọ pé ìhùwàsí ọmọ náà ló mú kí àwọn òbí ẹ̀ pinnu láti wo àkọsẹ̀jayé ẹ̀. Nínú ìwádìí wọn ló ti mọ̀ pé ó wà nínú àkọsẹ̀jayé Ajíbọ́sìn láti di ọba. Kò ṣeé ṣe kọ́ba méjì ó máa dé adé nínú ìlú kan náà. Èyí ló sì mú tí wọ́n lọ tẹ ìlú tuntun dó fún Ajíbọ́sìn. Jagunjagun dẹ̀ l'Akíndélé tó tún jẹ́ Ajíbọ́sìn nígbà ayé rẹ̀, yàtọ̀ sí pé ó jẹ́ ọba. Ní ìgbà tí Akíndélé wàjà tó dàgbà kó tó wàjà o, ṣùgbọ́n kó tó di pé ó wàjà, ó sọ fún àwọn ọmọ rẹ̀ pé nígbàkúùgbà tí ìlú Kútà bá ti wà nínú ìyọnu tàbí ogun, kí wọ́n ké pe òun. Ó kọ́ wọn bí wọ́n ṣe máa pe òun. Lẹ́yìn àsìkò díẹ̀ tó wọ káalẹ̀ sùn, àwọn ọmọ rẹ̀ dẹ̀já lọ́jọ́ kan láti dán bàbá wọn wò bóyá lóòótọ́ ni òkú ẹ̀ yóò dìde gbèjà wọn àbí òkú ọlọ́mọ tiẹ̀ ó ti sùn. Bí wọ́n ṣe pè é, ó jáde pẹ̀lú ẹṣin rẹ̀ àti idà lọ́wọ́. Bó ṣe jáde ló ń sáré lọ sínú ìlú tó sì ń fi idà ọwọ́ rẹ̀ bẹ́ gbogbo orí gbogbo àwọn tó bá ti pàdé lójú ọ̀nà. Ìtàn yìí o, òun lọmọ ọba Ṣẹ́gun Adéìgbé fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe dé àárín ìlú lẹ́ṣin rẹ̀ déédéé yọ̀ ṣubú. Bó ṣe ń sáré lọ, kò mọ̀ pé ìyá kan tó máa ń ta iyán nínú ìlú ti da èèpo iṣu tó bẹ́ sáàárín ọ̀nà. Èèpo iṣu yìí ló yọ̀ ọ́ ṣubú. Akíndélé padà dìde o, àmọ́ kò pẹ́ kò tún jìnnà, ó tún yọ̀ ṣubú. Nígbà tí ó tún wá wọlé, ó rí i pé èèpo ẹ̀pà tóbìnrin kan ń yan òun ló dà sáàárín ọ̀nà. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí ló mú kó fura pé ó ṣeé ṣe kó jẹ́ ìkìlọ̀.
Èyí mú un kó tẹsẹ̀ dúró díẹ̀. Ó wá rí i pé àwọn ọmọ òun lòun ti ń bẹ́ lórí látìgbà tóun ti wọnú ìlú. Ìṣẹ̀lẹ̀ yìí sì ló mú un kó kìlọ̀ fáwọn ọmọ rẹ̀ pé ó ti dèèwọ̀ fẹ́nikẹ́ni láti gúnyán tà tàbí ta ẹ̀pà nílùú Òwúkútà. Títí di òní, kò sílé oúnjẹ tẹ́ ẹ máa dé nílùú Òwúkútà tẹ́ ẹ lè rí yán rà jẹ o. Bákan náà ni wọn kì í ta ẹ̀pà níbẹ̀. Èyí ò wá túmọ̀ sí pé wọn ò lè jẹ àwọn oúnjẹ méjèèjì yìí o. Wọ́n ń gbinṣu, àmọ́ wọn kì í gbin ẹ̀pà. Ọmọọba Adéìgbé nínú ọ̀rọ̀ tó sọ fún àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BBC, ó sọ pé bí ìgbà tí èèyàn bá fẹ́ gbé ọmọ sin òun ni fún ẹnikẹ́ni tó bá gbin ẹ̀pà. Àwọn ọmọ ìlú Kútà lè ra ẹ̀pà láti ibòmíì, wọ́n lè jẹ ẹ́, àmọ́ o kò ń ṣe nǹkan tó lè fi ṣòwò. Àbọ̀ mi rèé o, ẹ̀yin lólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣòwò, abẹ́fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ọrọ̀ ajé kan nílùú kan tẹ́ ẹ̀ mọ̀, ẹ wádìí fínífíní o kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ òwò kankan, bóyá èèwọ̀ àbí àṣà kan wà tó rọ̀ mọ́ òwò tẹ́ ẹ fẹ́ ṣe. Ìdálùú níṣèlú o. Ẹ ṣeun fúnfẹ́ tẹ́ ẹ ní sí wa. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi. Ẹ like, ẹ comment, ẹ share àwọn fídíò yìí. Àwa la máa wá, ẹ̀yin la ó máa bá. Ó dìgbà kan ná.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
100,000 subscribers, ẹ ṣeun mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.